Ṣé má ní ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ kúlé là ń kára lé, ẹ̀rọ wa là ń kí èrò ọ̀nà. Gbogbo ojú tó ń wò mí ẹ lọ́mọdé lágbà lọ́kùnrin àti lóbìnrin, gbogbo yín là ń kí káàbọ̀ sí àkọ́tún ètò Obìnrin ni Mí lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ẹ̀yin tá à ń wá, ẹ̀yin náà là ó máa bá. Ẹ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, tẹ́ ẹ̀ ń wò wá láti àkókò dé àkókò, ojú yín kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní ṣe kíni, kò ní di. A tún ti dé bá a ṣe máa ń dé sórí ètò yín, ètò wa Obìnrin ni Mí, níbi tí a ti máa ń sọ ohun tó ń lọ láwùjọ àwa obìnrin. Ǹjọ́ ta bá dẹ̀ mú bóyá ọtí ẹlẹ́rìndòdò díẹ̀díẹ̀ kan, a kan lè sọ tẹ̀yìn ọkùnrin kó má dàbẹ̀ ni pé a ní ìgbéraga àbí bóyá aláìkòjòrò. Ẹ wo, a tún ti dé sórí ètò yín, ètò wa Obìnrin ni Mí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, orúkọ tèmi òun náà ni Rachel Aya Abioye ọmọ Robert. Èmi Ìyálóde of London, Ìyálóde Chelsea kan ṣoṣo. Èèyàn kan fẹ́ bá mi du orúkọ ká tó bẹ̀rẹ̀ ètò yìí, but kó má mi kì í like anything tó bá ti ní bí ká máa pín nǹkan, ká máa pín nǹkan. Èmi kan ṣoṣo, Ìyálóde of Chelsea kan, Rachel Roberts kan, èmi náà ni mò ń kí yín káàbọ̀ sí orí ètò lónìí. Lórí ètò lónìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé igi kan kì í ṣe kíni, kì í dágbó ṣe. Èmi àti àwọn akẹgbẹ́ mi la wà lórí ètò lónìí. Àmọ́ ṣe rí àwọn kan, bóyá kí n sọ pé wọ́n dìtẹ̀ ní o, bóyá wọ́n ṣèpàdé lẹ́yìn ìpàdé ní o, wọ́n ṣáà mú bí aró kan náà, aró aṣọ kan náà, bí kọ́lọ̀ kan náà, òun ni wọ́n ṣáà papọ̀ sí. Wọn ò kúkú sọ kọ̀ọ̀kan fún mi, àmọ́ mo mọ̀ pé ẹ̀yin ará lé, ẹ̀yin mi lẹ máa wà. So bọ̀ kó má dàbẹ̀ ni pé mi kàn mi kí ẹ̀ nípa wọn àbí bóyá mi fẹ́ràn wọn. Ẹ jẹ́ n fún wọn láǹfààní kán sọ orúkọ wọn ní ṣókí ní ṣókí, káwọn méjèèjì sọ orúkọ wọn fún ẹ̀yin ará lé.
Ẹ̀yin aráalé, ẹ ṣe é rí i, mo dẹ̀ ti sọ ọ́ pé lórí ètò yìí ẹ máa rí i pé ó tọ́jọ́ mẹ́ta tí ẹ ti rójú tèmi. Mi ì mọ̀ nípa ti Aya Abíóyè o, ṣùgbọ́n ó tọ́jọ́ mẹ́ta tó rí ó jẹ́ ń dùn mí ibi tí Aya Abíóyè ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, torí lórí ètò lénìí ẹnìkan ni mo fẹ́ ká fi ṣe pàṣán tá a fi máa na àwọn yòókù. So tá bá dẹ̀ fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ pé àwa méjì tó kù, ó yẹ kí ká wà báyìí, ká ṣe ra wa lóṣùṣù ọwọ̀, ká ṣe ra wa lọ́yọ̀ kan. Ṣùgbọ́n Aya Abíóyè ti kọ́kọ́ mú jà wá lónìí báyìí sìn, ó ti fìjà pàdé mi, kò wá tí ì yé mi bóyá tó bá tọrọ àforíjì o, ẹ̀ mo lè tún rò. Ṣùgbọ́n ẹ̀yin ara ẹ má tí ì jẹ́ ń débẹ̀, máa kọ́kọ́ jẹ́ kán sọ̀rọ̀ ná, ẹ̀ màá wá ẹ̀ṣẹ̀ bọ́ síbi pàṣán, torí pàṣán yẹn mo mú wá sórí ètò lénìí ni. Ṣùgbọ́n ẹ̀yin ara lè ṣe dáadáa la wà, ṣé àlàáfíà ní gbogbo lé ń kọ́, ọmọ ń kọ́, gbogbo èèyàn ń kọ́? Tó bá jẹ́ pé bí ẹ̀yin ará Èkó, tó bá jẹ́ pé ẹ̀yin pọ̀ tẹ́ ń wò wá, mi mọ̀ bó nípa àwọn ìlú yòókù, ṣùgbọ́n àwọn ọmọléèwé ti wọlé lónìí. Ó dẹ̀ yé mi pé ara àwọn òbí kan lè máa kan gógó, kán máa wò pé ha, kí la fẹ́ ṣe Olúwa. Ẹ má wọ̀rí, ẹ má ṣèyọnu. Ọlọ́run tó fún yín láwọn ọmọ yẹn, òun náà ló máa tọ́ wọn. Ó máa dàbí pé ó rọrùn bẹ́ẹ̀ láti sọ, ṣùgbọ́n Ọlọ́run náà ló ń pèsè. Ẹ má fòyà rárá, Ọlọ́run á pèsè fún yín. Ẹ wo Olúwájú wọn lọ, ọmọ Akínwálé kan ṣoṣo, adúmáadán, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín tó jẹ́ pé tẹ́ ẹ bá ti rí lórí ètò bá máa mọ̀ pé ah, ibo lọmọ yìí tún wà á rí. Ẹ wo, mo tún ti dé bí mo ṣe ń dé lórí ètò lénìí. Aya Abíóyè àti baby girl kẹta wọ́n máa gbà, ṣùgbọ́n ká tó bọ́ síbi yẹn, ẹ jẹ́ kí baby girl wa kẹta yẹn náà kóun náà máa ṣe kíni, tó máa ṣàfihàn ara ẹ̀ bẹ́yẹn.
Ẹ̀yin aráalé, ẹ wo baby girl yín tuntun dé, baby girl yín original tuntun dé.
Má sọ̀rọ̀ jù.
Kẹ̀lẹ̀ ṣe mọ́ mi, mi kì í sọ̀rọ̀ ṣe Ṣe mi ò kí ń sọ̀rọ̀ jù, Mi ò kí ń sọ̀rọ̀, mi kì í pariwo.
Ìwọ nìkan ló má sọ̀rọ̀ jù lónìí. Mo kàn ń sọ fún ẹni.
Ẹ jẹ́ n kí yín jàre torí tuntun yín mo bá wálé ni. Ẹ̀yin aráalé, ẹ kúrọ̀lẹ́, ṣe dáadáa la bá yín? Bó o ní ìlú?
Àwọn ọmọ iléèwé ti wọlé, ṣé ò gbọ́
Wọ́n wọlé lónìí báyìí?
Ẹ̀rí rẹ̀ bó nílùú.
Torí pé ọmọ gbogbo yẹn ló kàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n látàárọ̀ táwọn èèyàn ti ń bọ̀ níbi iṣẹ́ gan-an ti mọ̀ pé ó ní bó ṣe ń lọ.
Ṣé rí lápá ọ̀dọ̀ tèmi, ẹ ó dà pé Fèyíṣayọ̀ ti dárúkọ ẹ̀.
Mi tí dárúkọ.
Ẹ̀yà sáré dárúkọ
Kò ní ìwọ́jà jẹ́ kó
Ẹ jẹ́ kí n dárúkọ ẹ, ẹ jẹ́ kí n dárúkọ mi, ẹ má ṣe.
Ẹ̀rọ ṣèjòrò ẹ̀ bàbá yàrá lé. Orúkọ mi rẹ̀ kò yí padà, wọ́n fẹ́ ṣèjòrò fún mi tẹ́lẹ̀. Fèyíṣayọ̀ ọmọ Ayọ̀pọ̀lá, ọmọ nílùú Ẹ̀gbá.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin Ẹ̀gbá. Wọ́n já gbọ́
Àwọn nípínlẹ̀ Delta.
Wọ́n já létí ọmọ Ọ̀ṣun gan ni. Ọlọ́run ló ní kó lóye má tiẹ̀ fòjà bọ́lá tọ̀ èmi gan nílùú. Kí ló tẹ máa ń ṣe yín lórí ètò ìgàn? Ẹ wò, ẹ ṣọ́ra yín o. Ẹ̀hẹ́n, mi nígbà tó ọ̀rọ̀ yìí. Ṣé o rí i lọ́sẹ̀ tó kọjá?
Ilé Méjèèjì kanko. Ok, ah.
Ah, mo ti sọ fún ẹ pé a ní kó má lọ bẹ̀rẹ̀ Má lọ bẹ̀rẹ̀ má lọ ṣe pàdé lórí ètò yẹn tó òun ni òun la fẹ́ nà, òun la fẹ́ nà tí kò yẹ wọn alẹ́ lẹ́ẹ̀kan nìyẹn.
Má lọ bẹ̀rẹ̀. Ìtọ́jú yẹn lọ́wọ́ àlẹ́.
Òun la fẹ́ fi ṣe pàṣán táwọn fi lọ bá àti Vanessa o, àti Abisola àti
Owó jíjẹ a máa lé wọn kúrò lọ́wọ́ ètò.
Jẹ́ ń sọ fún ẹ.
Àwọn ẹgbẹ́ mi ò sí bí lónìí. Wà ó ga.
Ọ̀yọ́ ló wà.
Ó ṣe wà yẹn yá tí ọwọ́ ọmọ ẹ̀ bá aṣọ tí Yẹ pé lórí ètò lẹ́nìí wo ẹ̀yà ara rẹ̀ ló máa gbà ẹ́ sílẹ̀.
Ọ̀yọ́ ló wà. Kí ló ṣe gangan?
Ẹ jẹ́ rọra wà
Kò sí èbú tí wọn ò bú mi tán. Pa Vanessa bẹ̀rẹ̀, ó ní ẹ Ọlọ́run ṣe Olúwájúwọ̀n lọ sí lórí ètò lẹ́nìí, tó bá yá máa lóun ní original baby girl. Kò kàn òun lẹ́nu tó yíyàwó náà bá tẹ̀lé, ó bá ní à bẹ́ẹ̀ ni o, báwọn òkè tó kì wò báyìí pé àwọn kì í ṣaya àwọn kan, à káwọn wò bá káwọn ará lé wò báyìí pé kò sórúkà, kò sí nǹkan kan, pé àwọn wà single pringle ready to mingle. Mo ní ha láwọn àwọn tí
Ṣáwá parọ́ ni.
Ṣé Wọ́n dán mẹ́wàá.
Ṣáà parọ́.
Ẹ tiẹ̀ parọ́ mọ́ torí ó ti yan díẹ̀ ìgbà tó ń ṣàfihàn ara ẹ̀ lẹ́ẹ̀kan, ó ní òun original baby girl.
Sórí báyẹn.
Ṣẹlá àwọn àtà ti jẹ́ baby girl èèyàn kan ṣoṣo.
Sórí báyẹn.
Irú èmi baby girl Abíóyè ni kò sí
Ẹ ti lólúwa báyìí.
Sórí báyẹn.
nǹkan tẹ̀ lè ṣe sí. Ó wá kù sẹ́yìn méjèèjì lọ́wọ́.
O tún padà kó mi pọ̀ mọ́ wọn. Mi ì like gbogbo orúkọ báyìí kó mi ì fẹ́ràn ẹ̀ àyà Abíóyè, kò yẹ kó rí bẹ́ẹ̀. Lẹ́ni fẹ́ni ó ti yẹ kó gbé sí mi lẹ́yìn pé nǹkan táwọn ọmọ ẹ̀.
Olúwa o.
Báwo lẹ́yìn náà ṣe ṣe bẹ́ẹ̀?
Sórí báyẹn.
Ó dáa, ó dáa, sódà àwọn ará á lè mọ̀ pé àwọn fresh.
Fi wọ́n lẹ̀, kò ní kò sí wàhálà má lọ wá orúkọ mi fúnra mi, ṣùgbọ́n dìgbà tí n bá tó rí orúkọ mi, èmi lè original baby.
Àwọn fresh.
Irọ́ o, irọ́ o, irọ́ o, ẹ má jà ṣòjóró.
Ṣùgbọ́n tí bá ti rí orúkọ mi, mo lè wá bùn yín o, ká sì máa wò ó tó yẹ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n lọ́wọ́
Bẹ́ẹ̀ yẹn á jẹ́ original baby girl. Àwọn jẹ́ follow come.
Káwọn jẹ́ counterfeit.
Ah, rárá.
Bàálù.
Follow come.
Baby girl.
Mo máa sọ fáwọn Vanessa.
Kí wọ́n fẹ́ ṣẹlẹ̀?
Ẹ wò ó, ẹ̀yin baby girls, àwọn ọmọléèwé ti wọlé, ẹ jẹ́ àsọ̀rọ̀ díẹ̀ pa àwọn ìyá wa. Bí a kà tiẹ̀ mẹ́nu lọ sápá abẹ̀yẹn díẹ̀.
Ṣáwọn ìyá nìkan ni àbáwọn daddy wa gan tó yẹ pé láàárọ̀ ìgbà wọ́n ṣe jí báyìí, wọ́n ṣe rí pé wọ́n tún ti bójú ojú mi tún ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n ti ń wò pé ẹni bá sọ̀rọ̀ sí mi lónìí, tó bá sọ̀rọ̀ sí mi láàárọ̀ ẹ̀, tó bá sọ nǹkan kan.
Ká kọ́kọ́ mú láti bí sísanwó iléèwé àwọn ọmọ, torí téèyàn bá wò báyìí, ìlú máa lé púpọ̀, ìlú máa lé.
Owó dè wá wà níbi tó wà o, gbogbo ilé ìtẹ́yìn ń sọ yìí, owó yẹn wà níbi tó wà.
220 910.
Àyàfi
Ẹ jẹ́ ìpè tán, ṣùgbọ́n ní wọ́n wà.
Àbí tó wà yẹn á ṣàwọlé.
Á ṣàwọlé sáà.
Ó wà níbi tó
220 910 6301.
Wọ́n máa ṣe bíi pé Pé Ẹ wọ́n ti kó sí ẹ lápò.
Ẹ bá mi send ẹ. Ẹ fowó ìránṣẹ́.
Ó kò like kó máa díbọ́n ni.
Ẹ̀yẹ́ fi Mr. Abíóyè lẹ́sẹ̀gbẹ́ kan náà.
Ó like kó máa díbọ́n ni. Wọ́n náà wo bó ṣe ń dán, wo bó ṣe ń dán látòkè títí délẹ̀.
Wọ́n ti wá ka mi mọ́kànlá, kí ni gbogbo eléyìí
Bó ṣe ń dán látòkè délẹ̀.
Kí ni gbogbo eléyìí báyìí?
Ẹ̀yin náà bá wa dá ẹjọ́ yìí. Ẹ̀yin náà Ẹ wọ ọmọ ẹ má máa fall hand Mr.
Kí ni gbogbo eléyìí báyìí? Ìyẹn ò gbogbo yẹn ò má tà ṣé nígbà tá a bá dọ̀rùn, gbogbo yẹn ò ní count, Kì í pọ̀ jù.
Abíóyè. Kì í tiẹ̀ pọ̀ jù, kì í tiẹ̀ pọ̀ jù.
Ẹ̀yẹn fowó ìránṣẹ́ ná.
Ẹ má worry.
Ká tiẹ̀ kọ́kọ́ rí ná.
A máa fi ránṣẹ́.
Ẹ wò ó, ṣe rí i, táwọn ọmọléèwé bá ti ṣẹ̀ṣẹ̀ wọlé, oríṣiríṣi àyípadà ló máa ń dé.
Bẹ́ẹ̀ni.
Lákọ̀ọ́kọ́, láwùjọ lápapọ̀, gbogbo àwọn akọ́kọ́ forí kó traffic ní.
Bẹ́ẹ̀ni, ẹ l'option.
Ṣe bẹ́ẹ̀ mi ṣe ń bọ̀ níbi iṣẹ́ láàárọ̀ yìí.
Wà kọ́kọ́ máa wò pé
Láti bí oṣù mélòó ló ti gbọ̀lídé, àbọ̀sẹ̀ mélòó ló ti gbọ̀lídé?
Bí ọ̀sẹ̀ 6
Ọ̀sẹ̀ 6 tó ti gbọ̀lídé.
Ọ̀sẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ọ̀sẹ̀ 6 tó ti gbọ̀lídé lọ́dọ̀ wa tíyín ni láàrin
Títì geere gẹ́gẹ́ máa lọ.
Àfi tí mo jáde láàárọ̀, èmi tiẹ̀ tí wá gbàgbé, mi ò mọ̀ pé kéde máa wo kéde máa wo Mr.
Wọ́n wá wò lọ́dọ̀ ẹ̀.
Abioye ṣe dáadáa o. Nígbà tó jí láàárọ̀ yìí ló ní "School student have resumed."
Ah, ó gbọ́ dáadáa.
Mi gbọ́, mo gbọ́ mi ò mo kàn.
Ó tún kó dànù.
Ṣùgbọ́n láàárọ̀ yẹn lọ, èmi tiẹ̀ kọ́ wọ̀ pé Torí ó ní kíláàsì kan tó máa ń ṣe fáwọn tó ń kọ́ níṣẹ́, máa ń pè bóyá yẹn ló ń sọ. Ṣùgbọ́n mo tún wọ̀ pé ṣé kìí ṣe October ló yẹ kí kíní èmi ṣe ṣùgbọ́n bẹ́ẹ̀ di padà, mo tún kájọ padà, mo tún daṣọ
Wọ́n pín Kò rí mẹ́wọ̀.
mo tún daṣọ bóra. Mo á jáde láago tí mo máa ń jáde láti bí oṣù 2.
Ọ̀sẹ̀ bíi
Ṣé tí máa dé ta?
A ti kún bàbí.
Ha! Mo dé wo báyìí pé kí ló ṣẹlẹ̀, hold up yìí rè láti iwájú ọ̀dọ̀ wa báyìí títí dé bus stop tó kàn.
Ò ráwọn ọmọ ní báàgì kùbàdì kùbàdì yẹn, wọ́n á ti di báàgì wọn báyìí.
Kéde máa wo aago tí mo jẹ wá kúrò lé, 8 ti kọjá níwájú Ọlọ́run àtẹ̀yìn.
Ìwọ náà.
8 ti kọjá.
Àwọn ilé ìwé ti pẹ́.
Mo wá rò pé kí ló ṣẹlẹ̀, kí ló dé tí traffic pọ̀ lé? Mi ò tẹ̀ tí ìrántí gbogbo ọ̀rọ̀ ọmọ school yẹn o, àfi tí mo débi iléèwé kan tó wà tó sì ọ̀dọ̀ wa tí mo rí wọ́n ta bàálù.
Tó ń School,
Pẹ̀lú bánà rẹpẹtẹ, mo ní
ìgbà yẹn ló máa tó rí
Èyí ṣe ń bàtà báyìí, mo tún ní àwọn tán pọ̀ báyìí, mo ní bẹ́ẹ̀ ni.
A ti bẹ̀rẹ̀.
Torí àná gan, mo ń bọ̀ láti Ifọ̀, mo kọ̀ pé bí a kì í máa bọ̀ láti Ifọ̀ wá sí Èkó lè ní, mo kọ̀ yára mi ń bèèrè pé ẹ́ àwọn ọmọ school wa máa wọlé tó bá lọ wá sí.
Táwọn ọmọ Tó bá try.
Ọlọ́ọ̀dì ẹ̀ ṣe pọ̀ rántí bí a bí aago 11 aago 12.
Bóyá kò bá dẹ̀ máa dé ilé iṣẹ́ báyìí.
Bóyá kò bá dé àṣẹ máa wọlé.
Ó lè Ó lè máa dé iṣẹ́ báyìí.
Èkó ilé ní agbára. Ẹ wò, táwọn ọmọléwé bá ti wọlé, oríṣiríṣi àyípadà bẹ́ẹ̀. Yàtọ̀ sí yẹn, àwọn ìyá, ẹ̀rọ pórí ètò Obìnrin Ni Mí la wà. Tá a bá rántí ńgbà tá a kéré, ó ní báwọn àwa tá a bá jẹ́ bí ẹni tó bá jẹ́ tí mọ́mí ẹ̀ bá jẹ́ bí olùkọ́, irọ́ ẹni ẹ̀gán lè má rí lì, ó máa mọ impact ẹ̀, àbí ẹni tí mọ́mí ẹ̀ bá ń gbé nílé tí oṣù tó jẹ́ ìyàwó ilé, àwọn tó mọ wọn tí àwọn jẹ́ olùkọ́ tàbí tí ìyá wọn jẹ́
Tó máa wà nílé. Ọmọ olùkọ́ lèmi ò, kí ló ṣe ọmọ
Olùkọ́ lèmi náà.
Ibi tí mò ń lọ ni pé wọ́n máa ń mọ̀ lára ẹ mọ̀ pé wọ́n máa ń gbọ́lidé. Àsìkò holiday, ó ṣeé ṣe kí bí àyà yẹn ń jí ní aago 7.
Ìyá àbèjì tán ní ṣọ́ọ̀bù. Wọ́n á padà títí lọ ṣọ́ọ̀bù wọn. Kí ló ń sọ yìí? Títí di ìsìn ìyá àbèjì sì lọ ṣọ́ọ̀bù, wọ́n sì ti lọ ṣọ́ọ̀bù.
Wọ́n ti dé
Kí ló ń sọ yìí? Ṣọ́ọ̀bù òpó gbá ni kíyàn kàn máa ṣiṣẹ́ ìjọba nìkan kọ́ ni, kí ló fẹ́ fi kún?
Ẹ mọ̀ pé tó ní o, ọ̀nà kan wọjà o.
Ṣọ́ọ̀bù náà wà ń bẹ̀. Ọ̀nà kan wájà.
Tẹ̀rí ti iṣẹ́ ìjọba yẹn àti iṣẹ́ tíṣà.
Èèyàn gbúdọ̀ wá
Our reward is in heaven.
Gbọ́dọ̀ bẹ́ẹ̀ ni o.
Òun ni kò dẹ̀ sí rọ́ńbẹ̀.
Ó jẹ́jọ́ máa gbèrè wọn láti ilé ayé ìlọ.
Ẹ afẹ́kọ̀ọ́ gbà á, àmọ́ ní tí wọ́n ń fún wọn lọ́wọ́lọ́wọ́ yìí kò yàtọ̀ sí gbèrè wọn, ọ̀run ló wà lóòótọ́.
Kò Káwọn ìjọba wa ti jọ̀ọ́.
Torí kò bọ́ sí kò bọ́ sí rárá rárá àti rárá.
Kán bá wa wò ó, kán bá wa ṣàtúnṣe.
Kò jẹ́ kí iṣẹ́ ọ̀hún wùyàn ṣe. Wọn ò tún tó láwọn iléèwé.
Wọn ò
Bẹ́ẹ̀ ni.
Ní bóyá ọdún bíi 3 àbí 4 sẹ́yìn, ní wọ́n á ti ju ọdún 4 lọ, bóyá 2017 àbí nǹkan, ni mo rántí pé ìkan náà àwọn tó jẹ́ olùkọ́ ní iléèwé ìjọba ló wá sọ fún mi pé ah, no, ó ka ìròyìn yẹn jáde pé iye bóyá àwọn 700, àwọn olùkọ́ 700 ló fẹ̀yìntì lọ́dún yẹn lẹ́ẹ̀kan náà.
Ṣé wọ́n gba Ṣé wọ́n wá gba 700 yẹn padà?
Yẹn padà.
Ibi tí mò ń lọ gangan nìyẹn.
Iṣẹ́.
Ó ní gbogbo wọn ti lọ báyìí ń sìn, àwa la tún máa máa ṣiṣẹ́ èèyàn 10.
Bẹ́ẹ̀ ni, wọ́n tíṣà kan máa kọ́ṣẹ́ kínní.
Tó wà Tó wà ń bẹ̀ ni.
Mo sọ kíní kan fún èèyàn kan láìpẹ́, mo ní ẹ à ń complain pé economy wa ò dá, kíní kan ò ṣe kíní kan. Ọ̀kan lára ọ̀nà tá a fi lè sọ economy wa di ńlá, òun ni gbígba àwọn èèyàn sẹ́nu iṣẹ́, increase labour.
Kò sí rọ́ńbẹ́, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí àwọn òṣìṣẹ́ kó pọ̀. Tẹ́ bá dé òkè, ó ṣe jẹ́ pé àwọn orílẹ̀-èdè UK, Canada, Australia, Switzerland, ojoojúmọ́ ni wàá rí 30,000 jobs available.
Táwọn èèyàn wá ń sá lọ. Kí ló ń
Bóyá ní sáà oṣù, báwo lọ ṣe ń pè sáà náà ni màá pè sáà sáà kan lè kọjá kọ́ má fi léde pé iṣẹ́ wà fún èèyàn 10,000, èèyàn 30,000, èèyàn 50,000.
sáà ni,
Ṣùgbọ́n lórílẹ̀‐èdè wa níbí báyìí, a kì í fi àyè lẹ̀ pé a tiẹ̀ fẹ́ gbẹ́. Láti ọdún yẹn títí di ìsìn, mi ò rò pé mo gbọ́
pé wọ́n gba èèyàn 700 yẹn padà.
Ṣé 700 yẹn nìkan yẹn mọ èèyàn tó ti fẹ̀yìntì ní ẹ̀yìn ìgbà yẹn?
Wọn.
Ṣé bóṣoṣù ló ń fẹ̀yìntì?
Bẹ́ẹ̀ ni, oṣooṣù.
Ṣóṣù kan lè kọjá kó má fẹ̀yìntì?
Ọmọ èèyàn tó ń fẹ̀yìntì lóṣù gan.
Ah, lóṣù kan.
Kan gan.
Eléyìí tí mo sọ yẹn pé ẹ̀ẹ̀kan lóṣù yìí o, èèyàn seven hundred lọ fẹ̀yìntì.
Lẹ́ẹ̀kan lóṣù, tó wà ń bẹ̀ nìyẹn. Tó wà ń bẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ wo adúrú èèyàn tó ti fẹ̀yìntì láti ìgbà yẹn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò dẹ̀ gbọ́ pé bóyá wọ́n gba àwọn ẹlòmíì síbẹ̀.
Èèyàn mélòó ni ìjọba ń gbà? Èèyàn mélòó ni ìjọba ń gbà?
Kí ló dé? Báwo lọ́dẹ̀ ṣe fẹ́ gbàyàn gbà tó ti jẹ́ pé wọ́n ti pé mọ́ra wọn lọ́wọ́?
Ah, slot ni.
Slot ni.
Bẹ́ẹ̀ ni.
Slot ọ̀hún kò tún tó o, kì í ṣe pé bóyá 700
Wọ́n tún ṣe lẹ́sẹ̀ tó ní.
Ó lè ṣe bá ṣe gùn sí, bẹ́sẹ̀ bá ṣe gùn sí.
Irú fèyí tí ò ga báyìí, bóyá slot kan náà máa fún. Irú èyí tí mo ga díẹ̀ ju fèyí, wọ́n lè fẹ́ mi márùn. Irú ẹ̀yà bẹ́ẹ̀ tó kúrú bété yẹn kò tí ì yẹ bóyá àwọn tẹ̀ ní fóònù rárá ń tiẹ̀.
Ẹ Ọmọ kan tó wà lọ́rọ̀ gbogbo slot yìí, bó bá ṣe pín tó tí wọ́n bó ṣe jẹ́ pé ká sọ pé wọ́n nídìí olùkọ́ bíi 2,000,
Bẹ́ẹ̀ ni.
ó lè jẹ́ pé 100 ló máa fi léde.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Kò parọ́.
Slot tá à ń sọ pé wọ́n pín márùn márùn, mẹ́ta mẹ́ta.
Kò parọ́. Bẹ́ẹ̀ ni, bọ́n ṣe máa ń pín mọ́ra wọn lọ́wọ́ nìyẹn.
Mo sì sọ ní ìjọ ọdún gbogbo nígbà tí ààrẹ àná Muhammadu Buhari tó bẹ̀rẹ̀ N-Power, ìgbọ́n wọn máa gba àwọn èèyàn sí olùkọ́, wọn á ṣiṣẹ́ ọdún kan, kò nítumọ̀ sẹ́mi.
Muhammadu Buhari. Kí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ kí wá ní
Lẹ́yìn ọdún kan yẹn.
Lẹ́yìn ọdún kan, kí ni ìyàtọ̀ yẹn àti NYSC tá à ń ṣe?
kí wá ní bẹ́ẹ̀ ni. Kò sí yàtọ̀.
Ọ̀tọ̀ ni.
Kò sí yàtọ̀.
Ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀.
Kí ló dé tí wọn ò lè gbà wọn? Agbára wa gbé gbà wọn.
Ah, kí ló ń sọ yìí? Kí ló ń sọ yìí?
Kí ni nǹkan tó burú jù tó lè ṣẹlẹ̀ pátápátá ẹ̀ láwọn ibì kan owó school lè gbé pẹ́ẹ́lí díẹ̀ sí.
Gbogbo yẹn tiẹ̀ tún jìnnà. Ayabioye, gbogbo yẹn tiẹ̀ tún jìnnà. Ṣebí lẹ́nu ìgbà tí wọ́n láwọn yọ subsidy lára owó epo àtowó náà àtowó gbogbo ẹ̀ báyìí nìsín, ṣèbó yẹ kó rí gbogbo àwọn owó yẹn báyìí, ó yẹ kí wọ́n kó sí ọ̀nà míì. Irú nǹkan báyìí là ń sọ, tó jẹ́ pé ó yẹ kó fi gba àwọn èèyàn, kán fi rí dájú pé owó yẹn ó ń bọ́ sí àárín ìlú padà.
Gba àwọn èèyàn sẹ́nu iṣẹ́. Ṣé ètò ìlera náà la fẹ́ sọ ni?
Àbí?
Ìyẹn náà wà ńbẹ̀.
Èwo la fẹ́ sọ́kọ̀ ni?
tó jẹ́ pé ojoojúmọ́ làwọn èèyàn ń kúrò lórílẹ̀‐èdè yìí. Àwọn tó ń retire ń retire, àwọn tó ń kú ń kú. Ẹ̀wọ̀n báwọn èèyàn tún ń kú tí ó ṣe pé bóyá wọ́n fẹ́ fi ṣẹlẹ̀ nǹkan kan ṣàṣẹlẹ̀ bákan bákan tí wọ́n fi tẹ́mi wọ́n fi lọ.
Tẹ́mi ẹ̀mí fi lọ.
Gbogbo àwọn yẹn kò sí ìrọ́pò fún wọn.
Tó o bá dé international airport wa lẹ́kọ̀ọ́ ìbáyìí, wo láti ìdájí títí tílẹ̀ fi máa ṣú, bẹ́ẹ̀ ló máa rí èrò.
Wìtìwìtì ni.
Bẹ́ẹ̀ náà máa tò.
International airport, èèyàn lè má lè lọ, bóyá o lè wò pé bóyá ìwọ kan lọ passport office, ìyẹn ṣáà máa súnmọ́
Àbí àbẹ́ni tó bá fẹ́ ṣe passport yóò ṣe pé ó fẹ́ fi travel ni.
Lọ lọ wọ́n lọ bá ẹlòmíì tí èlé máì tí níbi tó ń lọ báyìí, ṣùgbọ́n wọ́n á ṣàṣe sílẹ̀
Gbálẹ̀ pé àyè lè yọ
Bẹ́ẹ̀ni.
ọ̀nà lè ṣí nígbàkúgbà.
Ọ̀nà lè ṣí,
Ìwọ kan lọ passport office àbí kó lọ visa application center.
Tó dẹ̀ jẹ́ wípé orílẹ̀-èdè wa tẹ́lẹ̀, táwọn èèyàn bá fẹ́ kúrò lásán, wọ́n kàn máa wò wípé bóyá káwọn ṣáà lọ fún vacation, kí n gbafẹ́, kí n padà wá.
Jẹ́ kàn lọ, kí ló gbà fẹ́, padà wá.
Ó wá dibi tó yẹ pé àwọn míì sọ pé láyéláyé, ẹ wò ó, ẹ má retí wọ́n ti ta ilé, wọ́n ti ta ọ̀nà, wọ́n ti ta gbogbo ẹ̀.
Ẹ má retí ẹlòmíì Bulẹ̀ orílẹ̀-èdè yìí dání ni pé Ká má pàdé mọ́, èmi àti yín kọ́ mi padà wá bíbá ẹ̀ mọ́.
ká má pàdé. Ọmọkùnrin kan sọ lórí ẹ̀rọ ayélujára, ó ní bóun bá kú sọ̀hún, ó ní kán yà sí òun síbẹ̀ pé kí Nàìjíríà ti ẹ̀ gbàgbé òun pátápátá. Kò ní ẹ̀ ẹni tó yẹ kó tán rí tí ẹ̀rọ gan tẹ́lẹ̀, ìwọ tó sọ pé kán gbàgbé ẹ̀.
Kán gbàgbé ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nísìnyí àwọn ọmọléèwé ti wọlé ìwé, tábà ní tanra wa, ọrùn àwa obìnrin òun ló máa padà dá sí.
ní gbogbo ẹ̀ Àwọn ọkùnrin á máa kanra torí pé wọ́n wò pé bóyá àwọn owó á ti jáde, owó iléèwé àtowó
Tí wọ́n pọ̀. A sì máa dọ́dọ̀ tiwọn, ọrùn àwọn òbí, ṣùgbọ́n pàápàá jùlọ àwa obìnrin. Ìdí tí mo dẹ̀ ṣe torí ọ̀rẹ́ ara lè má bínú, kókó tá a mú wá ọ̀tọ̀, ṣùgbọ́n olúwàjú wọn lọ ló dá eléyìí sílẹ̀.
Ẹ mọ̀ pé wọ́n ní tó bá ń dunni ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹni.
Mo dẹ̀ ti wò pé bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ti wò pé ó ṣe pàtàkì fún àwa obìnrin láti ẹ̀ ti sọ̀rọ̀ lé, nítorí tí ìjọba ò bá ṣe ohun tó yẹ kán ṣe, ọrùn wa òun náà ló máa padà sí. Ní ìsìn bí iléèwé ti ṣe wọlé ńsìn, fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ìkànnú àwọn akẹgbẹ́ wa nílé iṣẹ́ ṣe ló sọ níbi bóyá bíi wákàtí kan sẹ́yìn, ló ní à ọmọ báwọn débàrè ṣe wọlé iléèwé yẹn, ìkanra ló bọ́ sí fún mi o, torí mi ò tiẹ̀ àti jí padà àti jí nídàájí kò mọ́ra mọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa wọ school.
Oṣù kan àtààbọ̀.
Bẹ́ẹ̀ni, ara ti sinmi.
Oṣù kan ara ti sinmi, kó jọ́sẹ̀ kan gan ó máa mọ ìyàtọ̀ ẹ̀ wípé o ṣáà ń jí ní aago tó tiẹ̀ tó ń wùn ẹ̀ àbí aago míì tó ṣàyàtọ̀ sí.
Aago 5, aago 4:30, kí ló dé?
Kí ló dé? Pàápàá jùlọ ìwọ tó bá ń gbé lẹ́kọ̀ọ́ yìí, ọrùn àwa obìnrin dẹ̀ ní gbogbo kíní yìí wà.
Èyí tó pọ̀ jù ńbẹ̀.
Ìkan náà àwọn ẹnìkan ní iléeṣẹ́ yìí náà ló ṣe ń sọ láàárọ̀ pé òun ní láti tètè wẹ̀ fáwọn ọmọ kó kó tọ́jú wọn kí dájú wọn lè gbé wọn lọ léèwé.
Ó ti jí wọn,
Àwọn ọmọ mi wà tó jẹ́ pé ẹ rí wọn ìdájí aago 4, aago 5 pẹ̀lú báàgì rẹ̀gẹ̀jì.
Wo báàgì tó yẹ pé tí wọ́n bá wà kí ni Oúnjẹ àárọ̀, ọ̀sán, alẹ́ ló wà ń bẹ, àtàṣọ.
Kí ló dé? Kí ló ń tà? Àtàṣọ tó máa bá tún máa fi pààrọ̀.
Bẹ́ẹ̀ni, tó máa
Kí ló dé?
Bàtà gan máa wà bẹ́ẹ̀, bó bá tún bá nìyẹn, bàtà míì, slippers tó máa fi ṣeré wà ń bẹ̀.
Wọ́n ti gbogbo ẹ̀.
Tó dalẹ́ kan tó dé.
Bẹ́ẹ̀ni, wọ́n á ti lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi fẹ́ kí àwọn ọkùnrin àti gbogbo àwa tá a bá wà láyìíká obìnrin tó lọ́mọ ká ṣe ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fún wọn.
Ẹ dákun.
Torí òótọ́ ọbẹ̀ ní pé kíní yẹn ò rọrùn o.
Kọ́lọ̀ ń jẹ́ ó rọrùn.
Èmi Ọlọ́run á jẹ́ ó rọrùn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, fún àpẹẹrẹ, mo rántí pé níbi ọdún mélòó kan sẹ́yìn, mo ti ní àǹfààní láti ó ní ọ̀dọ̀ family friend wa kan tí mo máa ń lọ ní àsìkò ìgbà tí èmi parí WAEC ni mo máa ń lọ bẹ̀. So mo lè lọ bẹ̀ bẹ́ẹ̀ oṣù kan, ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 2.
So tèmi bá ti lọ bẹ̀, ó jẹ́ àkókò, ìgbà mi lè jẹ́ àkókò tí àwọn ọmọ yẹn ń lọ léèwé. Ṣeré àkókò tí àwọn ọmọ yẹn bá ń lọ léèwé, tó bá jẹ́ pé mo wá, tí ìyá wọn bá lè lọ ṣe ọ̀rọ̀ ẹ̀rí ní church pé ẹ bá mi yin Olúwa lógo, mo ríyàn tó máa ràn mí lọ́wọ́, ó máa lọ ṣe é. Torí ṣùgbọ́n ìgbà yẹn, ìrírí tí mo wá ní, ó jẹ́ kí n mọ̀ pé ah, kíní yìí ò rọrùn.
Ah, èmi gan ní ìrírí ẹ̀.
Torí nígbà yẹn, wàá sọ ìrírí tiẹ̀ o. Nígbà yẹn, màá jí láàárọ̀ kùtùkùtù, wàá ti jí láti ìdájí, wàá ti gbé kinní, wàá ti wẹ̀ fún pé kó tó wẹ̀ fún kẹ̀, kó tó wẹ̀ fún, wàá kọ́kọ́ lọ gbóúnjẹ kaná.
Kaná, bẹ́ẹ̀ ni. Wàá ti bẹ́ṣu sílẹ̀ látàlẹ́ àná.
Látàlẹ́ àná.
Wàá sáré gbélé náà.
gbogbo gígé tó fẹ́ gé, wàá ṣàṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ ilé tí, torí irú ọ̀dọ̀ àwọn ẹni tí mo sọ yẹn, àwọn oní balance diet ni, àgbàdo, ẹ̀wà, gbogbo ẹ̀ gbọ́dọ̀
Gbogbo ẹ̀ gbọ́dọ̀
pé.
Ẹ fẹ́ fi apple sí, ẹ fẹ́ fi
Ẹ kọ́mọ lè kórí ọmọ lè jí pépé.
Gbogbo ẹ̀. So, gbogbo ẹ̀ ni wàá gé. Àwọn tó máa wá ṣe kinní kan, ẹ mọ àwọn ilé tó jẹ́ pé bóyá Monday, jollof rice àti fried rice, ọjọ́ Friday, puff puff pẹ̀lú yogurt, pẹ̀lú kinní kan, wọ́n ti mọ bó ṣe ń
Ó dẹ̀ dáa o.
Jẹ́
pààkì gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ni wàá ṣàṣe. Ọjọ́ tó bá jẹ́ toast bread
Ìwọ náà lunch box wọn yẹn báyìí bá ṣe tó dé.
Oúnjẹ àárọ̀, ìyá wọn nọ́ọ̀sì, bàbá wọn ó ń ṣiṣẹ́ ní ilé ẹjọ́, so wọn ò ráyè rárá rárá.
Tómi gbígbóná yàtọ̀.
Nígbà tí jí láàárọ̀, gbogbo wàhálà yẹn, mo máa wà rò pé ah, ìgbà tó yá, ìgbà yẹn mi ì tiẹ̀ ríro, torí èmi ọmọ ọdún mélòó ni mi, bí ọmọ ọdún 15 àbí nǹkan, ó kàn jẹ́ pé education mi fast ni, so mi tiẹ̀ kí ń ríro ńgbà yẹn.
Sáyè irú nǹkan báyẹn. Ó ti mọ́ra.
Ṣé nígbà tí mo wá kúrò ńbẹ̀, tí mo ti wá wọlé ìwé gíga, ni ọ̀rọ̀ yẹn kàn sọ sí mi lọ́kàn jọ kan, mo wá rò pé ah, ẹ̀dùn náà, nǹkan tí woman yìí máa dá ṣe lélẹ̀.
Bẹ́ẹ̀ni, tó bá sí
Pẹ̀lú pé ó já wa méjì, wọ́n tún ní ọmọ ọ̀dọ̀ tó ń gbé lọ́dọ̀ wọn, tó ń ràn wọ́n lọ́wọ́ láti ṣe àwọn Ṣùgbọ́n ẹ mọ̀ pé tó bá ti kan Ọmọ mẹ́ta.
láti ṣe. Ọmọ mélòó náà ní?
Ẹ mọ̀ pé tó bá ti kan ọ̀rọ̀ oúnjẹ, o ò lè fi dáyàn. Ìgbà yẹn dẹ̀ tó jẹ́ àsìkò tó jẹ́ pé ọ̀rọ̀ àwọn ọmọ ọ̀dọ̀ yìí ó lágbára.
Títí dìsìn náà lọ̀rọ̀ yẹn, ṣé gbogbo ìgbà náà kọ́ la máa ń rí lórí ẹ̀rọ ayélujára ni?
Ó ní agbára pé wọ́n poison ọmọ, wọ́n ń ṣe oríṣiríṣi fọ́mọ, gbogbo ẹ̀ ni à ń gbọ́. So ó wá jẹ́ nǹkan tí mo á rò pé ah, báwo ni? Ṣùgbọ́n ọkùnrin mi dẹ̀ wà, ah ah ah, ẹlòmíì ò ní rọrùn mọ́.
Wọ́n á rò
Ẹ máa rò pé sìgá ni ò ní jẹ́ kẹ́ ẹ wọ ìjọba ọ̀run, ṣùgbọ́n nǹkan tẹ́ ẹ ṣe fún ìyàwó yín, òun ni ò ní jẹ́ kẹ́lòmíì wọ ìjọba ọ̀run. Ẹlòmíì á rò pé bóyá ọtí tóun mu àbóbìnrin tóun gbé ṣe rí ìwà yín síyàwó yín, òun ni ò ní jẹ́ kẹ́lòmíì rí ọ̀run wọ̀, torí gbogbo kínní ara ló ń fàbọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ó dà pé Fèyí fẹ́ sọ ìrírí tiẹ̀ lẹ́ẹ̀kan.
Kí nígbà tí mò ń teach ní school méjì, torí mò ń sọ ọ̀rọ̀ yìí torí àwọn obìnrin tó jẹ́ pé àwọn náà ń teach, wọ́n dẹ̀ lọ́mọ tó tún máa tọ́jú láti ó ní àwọn ọmọ méjì kékeré kan tó ń gbé lọ́dọ̀ wa ń gbà yẹn, mummy mi ò sí ní nǹkan tó jẹ́ kí n ní
Kó lọ́rùn.
Kò ní ìrírí ẹ̀ dáadáa.
Mo ń teach ní school méjì. School méjì mo ti ń teach, so mummy wá sí ní lọ́jọ́ yẹn ní bí abẹ́ ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 2 péré nìkan tí mo sọ yìí o.
Ẹ máa wọ nǹkan tó wọ́n àti ìgbà, ṣùgbọ́n ó wọ̀ lọ́rùn.
Ó wọ̀ lọ́rùn débi pé kò gbàgbé.
Mo máa jí 7 o'clock, mo gbọ́dọ̀ ti wà ní ibi iṣẹ́.
Aago mélòó wá ti wá jí?
Ó pẹ́ mi ju 7:30, màá ti jí bí abi tó 5, màá kọ́kọ́ lọ gbóúnjẹ kaná. Àwọn ọmọ yẹn náà, àwọn ọmọ kékeré ni o. wẹ̀ Fún wọn láti wẹ̀ tán, bọ́ aṣọ fún
Wàá wẹ̀ fún wọn.
Wọ́n á jẹun láti ilé.
wọn. Oúnjẹ tí mò ń sè náà, èmi ni mo máa ń gbẹ̀yìn wẹ̀, èmi dẹ̀ máa ń tètè jí, èmi máa ń kọ́kọ́ jí.
Bó ṣe máa ń rí
Bó ṣe máa rí nìyẹn, ṣe fẹ́ ṣáájú wọn wẹ̀.
Tó ti gbogbo bá ti ṣe tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni màá máa bẹ́ẹ̀ ni Tí bá ti wá dáná yẹn tó mo ṣe máa lọ wẹ̀, má ṣàtì máa tún lọ, máa ti tí bá ti débi iṣẹ́, bá ti parí fún school yìí, màá tún bọ́ sí
Torí bó ṣe gbóúnjẹ yẹn kaná, wàá wá.
Bí Ṣé o fẹ́ kọ́lé ojú omi ni?
màá tún bọ́ sí school kejì.
Àgbẹ̀ tí wọ́n náà ń jíjẹ́.
Àti ká ṣàlówó owó yìí náà
Ó ti lé bọ́ sílé.
Láti wà lọ́wọ́ àwọn lára Fèyí báyìí o.
Owó yìí náà ni. Màá tún bọ́ sí school yẹn, máa kọ́ JSS 1 to SS3. School méjèèjì mo yẹn máa ń kọ́ nìyẹn. Bá ṣáà ti kọ́ bá ti ṣe, bá ti ṣe, bá ti ṣe, ìrọ̀lẹ́ ká tó mọ̀, 5 ti lù, 5, àwọn tó máa ṣe lesson, wọ́n ṣe lesson títí 5:36, àtúntún lọlé. Mo ń délé yẹn báyìí, iná dídá yẹn máa tún padà sí.
Wọ́n á tún ṣe ohun
Aṣọ school wọn kọ́ ó wọ̀ kí wọ́n àgbẹ̀ ọ̀pọ̀ àti bàtà.
Ó dẹ̀ dá pé ìgbà tí Fèyí ń sọ kò tí ì ṣe ìsìn tó yẹ pé wọ́n wọṣọ márùn-ún lọ́sẹ̀ kan.
Bẹ́ẹ̀ ni o.
Lóyún
Sórí ibi tẹ́lẹ̀ ti da ẹ̀hẹ́n, ó rọrùn.
Bẹ́ẹ̀ ló rọ̀ tó ṣe wọn àwọn wọn láṣọ tó máa wọ Monday, Tuesday, Wednesday.
Sportswear nìkan ló là lára.
Ló là lára.
Ẹ̀ máa wọ sportswear. Torí mo rántí.
Tí gbogbo ìgbà yẹn, èmi tẹ̀ lábúrò mẹ́ta lẹ́yìn mo rà torí gbogbo ìgbà yẹn.
Ẹ kú sùúrù, ẹ kú rọ̀jú.
Èmi ni mo máa fọ gbogbo school uniform wọn, èmi ni mo máa fọ gbogbo bàtà wọn, èmi ni mo máa fọ gbogbo socks wọn, èmi ìjẹ́ ni mo tún máa dáná. Ṣòro èyí tó tẹ̀lé mi, ọ̀lẹ nìyẹn ti ẹ̀ ní rí ìwé ló máa lọ máa kà mí kan, ó máa sá lọ.
Ó ṣọ̀lẹ, ó ṣàkàwé.
Àwọn méjì kẹrẹ Kéékèèké ni wọ́n tẹ grandma mi ò tẹ gbọdọ̀ gbọ́ pé ẹgbẹ́sẹ̀ fáwọn yẹn. Èmi nìkan ni. Ẹ̀gbọ́n mi kẹ̀ náà rèé, òun náà báyìí á lọ fíàm ẹ̀ ní kò tí ẹ̀ ní tètè dé, bóyá bíi tó sẹ́wọ̀n látó dára wọn ṣe lẹ́sìn kan, àwọn ṣe kinní kan, torí ìyẹn tiẹ̀ kíláàsì ẹ̀ jìnnà sí tọ̀dọ̀ mi, so ìyẹn máa ń rírọ́ pa gbogbo àtó ti wà ní secondary, tó ti fẹ́ SS kinní kankan, bóyá mo ṣe wà primary 5 àbí JS 1, so ọ̀nà yẹn jìn síra wọn. Èmi nìkan ni wo mo fẹ́ la màá fọ gbogbo uniform tiwọn àti tèmi àti socks àti kinní, màá dáná láti tá bá fẹ́ jí láàárọ̀ báyìí, irú bí school iléèwé ṣe ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé ìbáyìí, báwa ṣe ti máa ń ṣe, mummy àti ra school uniform oníkálukú, ìwé, gbogbo ẹ̀, àti máa tó gbogbo ẹ̀. Ṣùgbọ́n ọjọ́ Sunday yẹn báyìí, tó bá yẹ pé iṣu, tó bá yẹ pé iṣu la máa gbé lọ sí school, because àwa ò kí ń ra oúnjẹ jẹ, mummy máa make sure pé wọ́n dá gbogbo iná wa.
Bẹ́ẹ̀ ni, Sunday yẹn.
Tó bá yẹ pé iṣu ni, wàá ti bẹ iṣu sílẹ̀ lálẹ́, nǹkan tẹ́ máa kọ́kọ́ jẹ láàárọ̀ àti máa mọ̀. Tó bá yẹ pé rice ni, àti mummy máa ti wọn gbogbo ẹ̀ sílẹ̀, á ti dúró ní kitchen, torí tó bá ti ń jí 4:30, 4:30 ni mummy ti máa wá jí mi, tí wọ́n sọ pé irú ayé wo leléyìí báyìí, irú ayé wo leléyìí báyìí, kí ló dé, kí ló dé? 4:30 yẹn báyìí, a kàn máa sáré gbàdúrà ṣúẹ́ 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 ṣúẹ́, ń ti bẹ̀rẹ̀ nìyẹn. Lọ gbómi kaná, àwọn àbúrò ẹ̀ máa wẹ̀ wọ́n, bẹ́ẹ̀ náà ló ń dáná. Mummy náà kẹ̀rẹ̀, àwọn náà máa rí kan ṣe kan. Gbogbo ìgbà yẹn màá tún lọ fọ mọ́tò mummy mi. Wọ́ kò rọrùn lóòótọ́.
Kò rọrùn, kò Ṣùgbọ́n nǹkan tó kàn máa ń dùn mí nínú ọ̀rọ̀ yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọ́n kà á sí.
Kò rọrùn lóòótọ́, kọ́ ló ń jẹ́ kó
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, wọ́n ti wò wípé iṣẹ́ obìnrin
Iṣẹ́ obìnrin
Ṣé wá yẹ kó rí bẹ́ẹ̀?
Wọ́n ti wò wípé iṣẹ́ obìnrin ni, tí wọ́n ní pé káwọn ṣàgbóúnjẹ wá sórí tábìlì.
Ẹja lọ ṣẹ́ mi mú ká wá ta sí àwọn ọkùnrin dáadáa, torí nǹkan ìdájọ́ yìí ò tẹ́ mi lọ́rùn, ìdájọ́ yẹn ò tẹ́ mi lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ obìnrin báwo? Ẹ wo, ẹ̀yin aráalé, ẹja lọ ṣẹ́ mi mu kó má dàbẹ́ ní pòǹgbẹ́ngbẹ́ àwa bébí gbé kẹ́yìn náà kẹgbẹ́. Tó bá jẹ́ kọ́lẹ́ rí bádẹ́jà kára ní kẹ́ tètè máa sọ sẹ́nu. Tá a bá padà dé, ètò Obìnrin ni Mí yóò máa tẹ̀síwájú.
Sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ètò Obìnrin ni Mí náà ló ṣì ń dé sí etí ìgbọ́yín àti ojú ìwòran yín. A ṣì wà níbí, èmi àti àwọn baby girls. Kí là ń sọ lórí ètò lónìí? Ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀ tó dé bí ọ̀rọ̀ tá a fi ní pé ká sọ̀rọ̀ nípa ìpadà sí ilé ìwé àwọn ọmọ ilé ìwé àti ipa tí obìnrin ń kó. Ṣùgbọ́n Olúwàjùwọ̀nlọ ó ti bẹ̀bẹ̀ fún ẹ̀yin ọkùnrin pé ká má ṣòjòrò lẹ́nu, pé ká sọ ipa tẹ̀yin ọkùnrin náà ń kó. Nítorí náà, màá consider ẹ̀bẹ̀ mi tí sọ pé mo ti gbà o, àmọ́ màá consider ẹ̀bẹ̀. Ẹ̀yin aráalé, ẹ bá wa pè sórí nọ́mbà tó ń lọ lójú ẹ̀rọ ìmóhùnmáwòrán yín, kẹ́ bá wa dá sí i. Ẹ̀yin bàbá nílé, báwo ló ṣe rí lára yín báwọn ọmọléèwé ti ṣe wọlé? Lóòótọ́, kì í ṣe gbogbo ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wọlé, ṣùgbọ́n ní ìpínlẹ̀ Èkó níhìn, àwọn ọmọ iléèwé ti wọlé sí iléèwé padà, wọ́n ti bẹ̀rẹ̀ sáà tuntun. Nítorí náà, ẹ bá wa pè wọlé. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin ṣì ń palẹ̀ mọ́ fún àti wọlé àwọn ọmọ yín, báwo ni ìpalẹ̀mọ́ yẹn, báwo ló ṣe rí lára yín? Ẹ pè wá sórí nọ́mbà tó ń lọ lójú ẹ̀rọ ìmóhùnmáwòrán yín, kẹ́ bá wa dá sí ohun tí à ń sọ lórí ètò lónìí. Ká tó lọ sókè lọ́hùn lẹ́ẹ̀kan, a fẹ́ ṣèdájọ́ ẹ̀yin ọkùnrin.
Adájọ́ àgbà.
Olórin kan lórí ẹni má dá mi dá ṣòro mi, ṣùgbọ́n ó dà pé
Èmi máa ṣaṣojú àwọn ọkùnrin lórí ètò lónìí.
Ó tiẹ̀ ti dá.
Máa ṣaṣojú wọn ẹ tó kò ní dáa tí wọ́n bá láṣojú.
Ó ti dá, ó tiẹ̀ ti dá.
Ẹ̀yin ọkùnrin, ẹ má ẹ má lọ jẹ́ kí apá mi jábọ́.
Wọ́n pè wọlé kọ́ defend ara wọn. Ẹ pè wọlé, kẹ wá ṣàgbẹ́rẹ́ fúnra yín, ẹ pè wọlé.
Èmi báyìí, àárín ni máa dúró
Ó ní dúró sáàrin wa kan nítorí wà á mú Wà á mú kan, ìwọ ló mú bẹ̀.
Àwọn fence, àwọn fẹ́ jókòó sórí fence, kò sáyè. Ẹ fi síbì kan.
Ó yá, mú fọwọ́ mú kan báyìí. Ṣáwọn ọkùnrin ló tẹ̀lé? Ó mọ̀ pé mi àti aṣọ wa jọra.
Obìnrin ni mí.
Obìnrin ni àbí kò sí wàhálà, wàá dìde bíbà, wàá lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ àyà bí ó yẹ tó wà yẹn.
Wọ́n jókòó sápá ṣíà, àyè wà bíbà kó wọ́n jókòó sápá ṣíà. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló gbà pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ méjì ṣe sọ lẹ́ẹ̀kan, ojúṣe obìnrin ni. Àmọ́ èmi máa ń wò pé kíní ìgbà ó fẹ́ farapẹ́ kókó tá a fẹ́ sọ tẹ́lẹ̀ gan díẹ̀ lọ́nà kan, ó farapẹ́ díẹ̀, ṣùgbọ́n kì í ṣe kò ń kárí ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó farapẹ́ díẹ̀, Bẹ́ẹ̀ni.
Ó ní obìnrin kan tí mo pàdé ní ìlú Oǹdó ní ọdún 2020. Obìnrin yìí máa ń kiri oúnjẹ. Obìnrin yìí ó wá ní ìjọ́ kan, ó gbóúnjẹ wá sí apá bíi ọ́fíìsì wa ní iléeṣẹ́ wa ní Oǹdó náà. Nígbà tó gbóúnjẹ yẹn wá, àwa ṣà wà ní abẹ́ igi, èmi wà níbẹ̀, ó ní ọmọkùnrin kan tó ń ṣe POS, ìyẹn náà wà níbẹ̀. Then àwa kọ̀ọ̀kan ṣà wà níbẹ̀. Ṣáà jẹ́ àsìkò oúnjẹ pé ká lọ wá oúnjẹ jẹ. Èmi ò kí ń ra oúnjẹ lọ́wọ́ ẹ̀ torí èmi ì ro oúnjẹ jẹ. Àmọ́ bóbìnrin yẹn ṣàṣe ń ta oúnjẹ yẹn, èmi wá, ẹni tèmi tẹ̀lé lọ, ìyẹn ṣáà ń sọ pé ẹ ta ẹgbá, ẹ ta àwo. Èmi wá wo bóbìnrin yẹn ṣe ń mí. Mo wá ní, "Ah," pé màmá, ó dà pé ó ti rẹ̀ yín o, pé ẹ ti rìn gan lénìí. Wá ní àrárá, pé kì í ṣe pé bí òun rìn gan, pé àwọn ibi tí òun máa ń gbóúnjẹ lọ tẹ́lẹ̀ náà ni òun gbé lọ. Ó ní àmọ́ lóòótọ́ ó ti rẹ̀ òun, wípé ah, bóun ṣe wà yín sìn, aago tó wà tó ń jẹ yẹn bí aago 2 ọ̀sán ni, àbá aago 1 ṣá. Ó wá ní bóun ṣe wà yín sìn, tóun bá ti ta ti iwájú ọ́fíìsì wa tán, ó níbì kan tóun máa gbé lọ pé títí bí aago 3 àbá aago 4 òun á ṣe tán.
òun á ṣe tán, á ta ọjà tán.
Òun á padà sílé. Ó sì máa ń ta oúnjẹ nílé náà, ó máa ta ti ìrọ̀lẹ́ nílé. Ní
Ẹ báwo ló ṣe wá fẹ́ dáná?
Ah, ẹ máa gbọ́, òun mo fẹ́ ṣe analysis ẹ pé ẹ̀ òun fẹ́ gé wẹ́wẹ́wẹ́wẹ́ kó lè yé yín. Ó wá ní òun máa ṣìta ti ìrọ̀lẹ́ nílé. Wọ́n ní ẹ̀ máa ń tó oúnjẹ nílé wá ní ẹ̀. Ìyá yẹn wá ní tóun bá ti ta ti ìrọ̀lẹ́ tán, pé òun ní láti máa, tó bá ti di bí aago 8, torí àwọn èèyàn, táwọn èèyàn bá ṣì wọ́n á ro oúnjẹ. Tó oúnjẹ ò bá ṣáà ti tán, wọ́n á máa ta lọ.
tí ò ti tán,
Ó ní òun dẹ̀ máa dá wọn lóhùn pé torí òun ṣáà ní dànù. Lóòótọ́ ọlọ́gbọ́n táwọn máa ń dà sí láti fi tún lò lọ́jọ́ kejì, bóyá ọbẹ̀ àbí nǹkan, ṣùgbọ́n kò kí ń ṣe gbogbo ìgbà náà ló máa ń rí bẹ́ẹ̀. Ó ní ká tiẹ̀ wá sọ pé ó yá àwọn ojú pé títí aago 8 táwọn èèyàn wá mọ́ ní aago 8 yẹn, òun gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní múra oúnjẹ ọ̀la.
láti wá ra
Ó ní tóun bá múra, ó ní múra yẹn náà kì í ṣe pé bóyá òun fẹ́ dín talẹ̀ àbí òun fẹ́, èyí tóun lè ṣe ni bóyá kóun dín ẹran lẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé irú àwọn olóúnjẹ bẹ́ẹ̀ kì í ṣe pé bóyá owó yẹn dé gbìm. Wọ́n fẹ́ owó tó pa lónìí náà ni ó ṣẹ̀ máa Ó ti lẹ́ni tó máa bá gbẹ́ran wá lálẹ́.
Owó tó pa lónìí náà lọ fi ra.
Tí ẹ bá ti gbẹ́ran wá, á dín, á ṣe gbogbo ẹ̀. Ó ní bóun ṣe wà yìí pé kóun tó sùn gbà mí bóyá bí aago 1 lóru.
Bó dẹ̀ ṣe máa ṣe tọ́sẹ̀ máa fi parí, wọ́n dẹ̀ tún
Ìyẹn nìkan ni aago mélòó ló máa jí já kọ́kọ́?
Ah, ah, mi tí ì ṣe tán.
Á sùn láago 1.
Ó ní aago 1, ó ní tóun bá máa jí bóyá bí aago 4 tóun bá pẹ́ jí.
Oorun wákàtí 3.
Tó bá pẹ́ jí.
Aago 4. Ó ní tóun bá ti jí láago 4 yẹn, òun máa ti bẹ̀rẹ̀ sí dáná.
A máa tún sáré dáná.
Ó dẹ̀ tún máa tọ́jú àwọn ọmọ fún iléèwé. Mo wá ní à, èmi tiẹ̀, èmi níwájú Ọlọ́run àti Bẹ́ẹ̀ mi ò rò ó torí ilé, bẹ́ẹ̀ ilé tí wọ́n ti tọ́ èmi.
Ó tiẹ̀ rò ó.
Mo ti máa ń sọ, mo ti sọ dáadáa lórí ètò yìí dáadáa pé bàbá mi, wọn ò fi, dádì mi lọ́kọ mi bá ṣe ń dáná. Kì í ṣe pé bóyá mọ́mì mi ló pè mí jókòó pé ó yá wá dáná.
Báyìí ni.
Mọ́mì mi tiẹ̀ ti fẹ́ ṣe yẹn, kò wọ́n láǹfààní ẹ̀. Kì í dẹ̀ ṣe pé kò wù wọ́n láti ṣe. Ṣùgbọ́n bàbá mi ló kọ́ mi bá ṣe ń dáná. Ilé tí mo ti jáde, a fẹ́ lo magí o, a fẹ́ lo iyọ̀, dádì mi máa lọ rà wá. Ẹ̀gbọ́n mi ọkùnrin kò kí mi ìdọ́dọ̀ ẹ̀gbọ́n mi ọkùnrin rí kí n sọ pé bóyá mo fẹ́ dáná nílé ẹ̀. Òun ló máa dáná fún mi, òun ló máa ṣe mí lálejò torí bọ́n ṣe kọ́ èmi nìyẹn. So ìrònú yẹn lèmi gbé
Pé bí gbogbo ilé ìdílé ṣe rí nìyẹn. Ah, dey play. Ọmọ kan máa sọ pé dey play.
Ni mo wá ní, ah, kí wọ́n ní dádì yìí wá, kí wọ́n ní dádì yìí wá ṣe?
Wọ́n sọ ṣàkàlà báyẹn náà. Hey, wọn bá ti nà ẹ́.
Ló bá ní, ah, ní kí lẹ̀ ń sọ yìí? Ọmọkùnrin tó ń ṣe POS níbẹ̀, bí yẹn ṣe gbaná jẹ nìyẹn. Ló ní kí ni ti dádì níbẹ̀? Ẹni tí mo sọ yìí graduate ni o, ó ṣẹ̀ṣẹ̀ NYSC tán, ó ń ṣe POS níwájú ọ̀dọ̀ wa yìí. Ló ní kí ni ti dádì níbẹ̀, kí ni dádì fẹ́ ṣe, pé ṣé obìnrin kọ́ ni, kìnìún kan kìnìún kan. Mo wá ní, ah, Ìyá yẹn bá ní à pé, ah, pé ṣé mi mo tẹ òun ò tẹ̀ mọ̀ pé àwọn kan ti ẹ̀ ń ronú báyìí, pé kí ni dádì fẹ́ ṣe, pé ọkọ òun bó ṣe wà yẹn, ó dà pé bí i plumber àbí vulcanizer àbí kan ló pè.
Ẹ wá wẹnu. Ló pè é.
Pé aago 4 ọ̀sán ìrọ̀lẹ́ ó ti délé.
Kí ló
Kí ló wá ń ṣe?
Ó ní tó bá yá jù láàárọ̀, bóyá aago 10 Lákúrò ńlé.
Náà máa jí. Ọ̀nà
Lákúrò ńlé pé aago 4 ọ̀sán, ìgbà mi aago 3. Ìjọ yẹn gan, ó ní bá ṣe ń sọ̀rọ̀ ìpele ti wà ńlé. Mo wá ní, ah, pé báwo ló ṣe wá jẹ́ pé kò wá sí nǹkan kan Ó ní, ah, kí ló fẹ́ bóun ṣe, pé kò sí lè tán bá àwọn dá sí, pé wọ́n máa sọ pọ́kùnrin ni wọ́n.
tó ń bá yín ṣe?
Ibi tí mo lọ ni pé ọmọkùnrin oní POS yẹn gangan
Ìyẹn gan ló dùn mí, ló dùn èmi náà jù.
Ẹni tí mo sọ yìí Tó kàwé.
Níwọ̀n tó tún kàwé.
Ẹni tí mo dẹ̀ ń sọ yìí kò lè jù mí lọ.
Tó ríta.
Tó bá dẹ̀ jù mí lọ náà, bóyá pátápátá parí ẹ̀, Pé ó ní small body, ó kọ̀ kiri ṣáńkó lónìí, ó gbọ́dún 10 pé paríparí ẹ̀, mo kàn ń sọ ní òbí àsọdùn. Pé ó gbọ́dún 10.
Ó gba kí n tún jókòó jó.
Ó ní ọmọkùnrin yẹn ó bá mi fa ọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ yìí àbí nǹkan mi?
Ó bá mi fà tó bínú, ẹ mọ àwọn tó yẹ pé
Máa ń ká wọn lára.
Wọ́n wá worú yẹn.
Ẹ máa táwọn èèyàn ń pè ní misogynist tàbí kí la fẹ́ pè wọ́n.
Bẹ́ẹ̀ ni, àti mọ̀rú
Ó bínú.
Àti
Àwa táwa wà ń bẹ, àwa ń sọ fún pé, "Ah, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ok, èèyàn kan ti délé láti aago 4, ó jókòó. Ṣé ìwọ ṣé ẹjọ́ bímọ yẹn kọ́ ni? Ṣó dá ọmọ bí?
Àwọn èèyàn ń rò bẹ́ẹ̀.
Oúnjẹ yẹn kọ́?" Ó ní woman yẹn wá ti sọ kíní kan, ó ní kí ṣe oúnjẹ tóun ṣe yìí làwọn máa ń jẹ o.
Wọ́n tún sè mí.
Ọmọ àti oúnjẹ, ah, ah, ṣé rice ló fẹ́ máa jẹ lójoojúmọ́ ni?
Tí mo fẹ́ sọ náà nìyẹn pé Ó lè jẹ́ bá àná máa jẹ ẹ̀bà àtọbẹ̀.
Rice àtẹ̀wà náà ló ń sè. àti spaghetti. Ẹ̀bà àtọbẹ̀ ló máa jẹ lálẹ́. Ó ní kí n ṣe òun ni wọ́n ń jẹ. So, ó ṣe ọkọ mi kẹrẹ àtún ní iyán lòun fẹ́ jẹ ìjọ tó iyán tó gún nínú ọdún.
Aago fúnra ẹ̀. Ṣèbó lọ́wọ́ ẹ̀wọ̀ ẹ̀yin ọkùnrin, mo kàn fẹ́ sọ wípé ṣé mo ní mo fẹ́ ṣojú yín lórí ètò yìí, mo ní mo fẹ́ ṣojú yín lẹ́nìí lẹ́ẹ̀kan Ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan, ṣùgbọ́n ó yẹ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀, ó yẹ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀.
Iyán tó gún nínú ọdún. Ẹ bá wọn wí díẹ̀.
Ẹ wò ó, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Tó bá yẹ pé ọkùnrin ṣì wà tó ń ronú bíi Bíi bọ̀bọ́ yẹn àtọkùnrin tí aya Abíóyè ń sọ yìí, ẹ wò ó, kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Bàbá yìí.
Torí ẹ sórí ìgbà míì náà, àwọn òbí mi wà tó jẹ́ pé èyí tí wọ́n dánú ọ̀rọ̀ yìí ó pọ̀. Tí wọ́n bá ti ń fi ọmọkùnrin kẹ́ ọmọbìnrin àbí ọmọbìnrin kẹ́ ọkùnrin, ẹ tí wọ́n máa fi ọmọbìnrin kẹ́ ọkùnrin pé obìnrin ni kó ṣiṣẹ́ o, ọkùnrin ò gbúdọ̀ ṣiṣẹ́ o, irú iṣẹ́ báyìí, irú iṣẹ́ ilé báyìí. Kí ni iṣẹ́ ilé tóbìnrin ò lè ṣe? Kí ni iṣẹ́ ilé tọkùnrin Ilé tèmi ti dàgbà, àtobìnrin
Tọkùnrin ò lè ṣe? àtọkùnrin.
Gbogbo ẹjọ́ máa
Mọ́mì mi ò lọ́mọkùnrin o.
Ẹ̀gbọ́n ọkùnrin ẹ̀yọ̀ ṣùgbọ́n wọn ò bí yó.
Mọ́mì mi ò lọ́mọkùnrin o, ṣùgbọ́n àwọn ọmọkùnrin gbé ọ̀dọ̀ wa. Kò dẹ̀ sí iṣẹ́ tí ọmọbìnrin ń ṣe tí àwọn ọmọkùnrin yẹn ò lè ṣe.
Tí wọ́n ń ṣe.
Kò wo, mo gbọ́njú mọ mọ a máa ń pè wọ́n ní àkọ́bí mọ́mì mi tó àwọn ọkùnrin, àwọn gan lakùnrin àkọ́kọ́ tó kọ́ ń gbé lọ́dọ̀ mọ́mì mi. Mo gbọ́njú mọ́ wọn báyìí pé wọ́n á lọ ata á kúnná bí etí Lẹ́ẹ̀kan ṣo, ẹ̀ẹ̀kan ṣo wọ́n máa lọ ata yẹn.
Á kúnná pẹ̀lú òkúta.
Bí wọ́n ṣe tọ́ àwa nìyẹn. Ó yà mí lẹ́nu, jẹ́ ká gbé ìpè àwọn aráalé.
Ẹ jẹ́ a sáré gbé pè. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello.
Ẹ ti wà lórí ètò.
Bẹ́ẹ̀ kán pè padà, ẹ jẹ́ á lọ ṣẹ́ mi mu ná.
Wọ́n á pè wá padà.
Ah, ẹ jẹ́ á lọ ṣẹ́ mi mu ná, ẹ̀yin ará ilé. Tá a bá padà dé, ẹ túbọ̀ ní àǹfààní láti pè wá wọlé. Ẹ má yín kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà orí ètò Obìnrin ní Mí náà la ṣì wà lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ẹ wò ó, ẹ bá wa pè wọlé nísìnyí kẹ́ bá wa dá sí ohun tí à ń sọ lórí ètò lónìí. Òun ni ìpadà sí iléèwé àwọn ọmọ iléèwé àti ipa tí àwa obìnrin ń kó. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, Olúwàjúwọ̀n lọ ti ní ká fún àwọn ọkùnrin láyè ká sọ nípa ipa tí àwọn ọkùnrin náà ń kó. Àmọ́ àkókò wa gan tiẹ̀ tí wàá lọ, ààrẹ tí sọ tóbìnrin tán báyìí. Ṣùgbọ́n ẹ jẹ́ á sì tẹ̀síwájú, báyìí bá gbà wá, a ó rí bí ètò náà yóò ṣe máa lọ. Ibi tá a fi rọ̀ sílẹ̀ kan ká tó lọ sí òkè náà, ọmọkùnrin tí mò ń sọ yẹn ń sìn, ó ti ṣègbéyàwó níbi oṣù mélòó kan sẹ́yìn. Olúwàjúwọ̀n lọ́dẹ̀ ń sọ kinní kan lẹ́ẹ̀kan pé àwọn òbí. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello.
Hello. Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ah, tọ̀, ẹ bá wa gbìyànjú kẹ́ pè padà. Ohun yẹn fẹ́ dàbí ohun ọmọdé, ṣùgbọ́n ó tún wá fẹ́ dàbí ohun àgbàlagbà tó kàn tínrín bákan bákan. Gẹ́gẹ́ bí Olúwàjúwọ̀n lọ ṣe sọ lẹ́ẹ̀kan, òbí mi òun ló ń fa èyí tó pọ̀ jù. Ọ̀pọ̀ òbí ni wọn ò fi tọ́ ọmọ láti kékeré.
Bẹ́ẹ̀ni, tó máa ti jẹ́ kán mọ̀ pé obìnrin nìkan ni iṣẹ́ ilé ìdáná,
Kò ṣe pé iṣẹ́ kan bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ilé ìdáná obìnrin, iṣẹ́ ilé kíní kan kan.
iṣẹ́ obìnrin nìkan ni, ọkùnrin ò gbọ́dọ̀ wọlé ìdáná. Níbo náà ti ń ṣe yẹn?
Ayé àtijọ́. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Hello.
Hello.
Ẹ ti wà lórí afẹ́fẹ́ o. Ah.
Ìyá àtúgbé tẹ̀lé yìí wò. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ mà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Hello.
Àwa ń gbọ́ yín, iṣẹ́ ń gbọ́ wa.
À ń gbọ́ yín.
Hello.
Ẹ jẹ́ àtúgbé tẹ̀lómi. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Kí ló wá ń ṣe gbogbo ojú òpó ilé ní báyìí?
Ìyẹn náà tún ti rí. Èmi lè ní ń jẹ́. Ẹ wo, ẹ sì máa gbìyànjú sí i, a ó gbìyànjú láti gbé ìpè yín. Ọ̀pọ̀lọpọ̀ òbí, wọ́n tún ti pè. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sá, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Láti Òró ni o, Alàgbà Babalọ́lá láti Òró.
Láti Òró, yẹ tẹ̀síwájú, ẹ bá wa dá sétò.
Inú mi dùn fún àwọn ètò yín yẹn o.
Ẹ ṣeun.
Gbogbo àwọn ọmọ tí èmi bí pátá, gbogbo wọn pátá ni wọ́n mọ iná dá.
Ẹ pàtẹ́wọ́ fún wọn.
Ẹ ṣé o.
Gbogbo wọn náà mọ bí a ti ṣe dáná.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Àmì, ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣeun.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Bó ṣe yẹ kó wà nìyẹn.
Kì í ṣe pé wọ́n máa sọ pé ẹnìkan ò lè ṣe kinní kan.
Hello. Ẹnìkan ni. Ṣé wà ń bẹ̀?
Ẹ.
Hello, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ wa ni Sarah Wàdúkú.
Ah, irọ́, gbé fóònù fún mọ́mí ẹ̀ tó bá ti ṣe tán.
Ọmọdé ló ọmọdé ló sọ̀rọ̀.
Ọmọdé Ọmọdé ni. Ó ní orúkọ wa ní Sarah àti kí ló tẹ̀ pé náà.
Bóyá fóònù mọ́mí wọn náà ti lọ báyìí.
Wọ́n sáré fi pè Bí àwọn náà dẹ̀ fẹ́ sọ ìrírí wọn bó ṣe wọlé sílé
ìrírí mélòó pẹ̀lú ohun tá à ń gbọ́ yẹn o.
Àwọn ṣàlọ́ wọlé gangan sílé ìwé.
Àbí?
So, ọ̀pọ̀lọpọ̀ òbí máa ti gbàgbé ara.
Ṣe ń sọ lọ.
Wọ́n á ti sọ pé iṣẹ́ ọkùnrin ni, iṣẹ́ obìnrin ni. Táàbúrú ẹ̀ bá yàgbẹ́, táàbúrú ẹ̀ bá yàgbẹ́, obìnrin ló ń ẹ jẹ́ kó lọ fọ̀ díẹ̀, ẹ jẹ́ kó lọ ṣe Á mọ bó ṣe ń rí lára.
Ọkùnrin ò yẹ kó gbálẹ̀. Obìnrin ló ń gbálẹ̀. Obìnrin nìkan.
Kò ní di pé wàá ṣe ìgbéyàwó tó wàá wá dáyàwó dá ìṣòro ọmọ mẹ́ta. Hello.
Mo ń gbé bàbá náà.
Ah, àwọn ọmọdé wa yìí.
Yẹn ló pè padà. Mo ti sàmì sí nọ́mbà yẹn, mo ti sàmì sí nọ́mbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ òbí wọ́n ti máa gbàgbé ara wọ́n á ti fi ọmọ lẹ̀, wọ́n á kàn ṣáà máa ṣe ètò bá wù wọ́n. Òun ló máa fà á tó yẹ pé wàá wá fẹ́yàwó tán, wàá ó ní ìyá yẹn ní ọkọ òun ò tiẹ̀ wò pé bóyá ọmọ òun àbí kinní òun nìkan wọ́n máa mọ̀ Ẹ jẹ́
Àwa nira. Irú nǹkan bẹ́ẹ̀ ò dáa o. Tóbìnrin yẹn bá wá tó bá dákú lọ́jọ́ kan kọ́.
Hello.
Hello.
Ẹ kọ́ lẹ́sà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Láti Ìlọ́fà ní Kwara State.
Orúkọ yín?
Láti Ìlọ́fà ní Ibrahim Aliu.
Kan bá wa.
Ẹ bá wa yín ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀.
Ok o.
Bá wa dé tó o.
Hello.
Mo ti ní sísàlẹ̀.
Ó yẹ bá wa dá sétò. Ó yẹ.
Mo láìkì tó yín gan o.
Ẹ ṣeun.
Iwájú sí o.
Àmín, àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà, ẹ ṣé gan, ẹ kú try.
Yes, sir. Ẹ ṣé sà.
Ẹ
Yes, sir.
Yes ma.
Tó bá ṣe ń sọ lọ, ọ̀pọ̀lọpọ̀ òbí ló máa ń gbàgbé gbogbo kínní. Òun ló máa ń fà á tí àwọn èèyàn máa fi máa ní irú ìrònú burúkú bẹ́yẹn tó jẹ́ pé wọn ò ní fẹ́ ṣe ní tó bá tọ́ fún ìyàwó wọn á dá.
Báwo tó lè ṣe ń sùn gan?
Báwo lè ṣe ń sùn?
Mo kọ́ ọ̀rọ̀ ni o, torí irú ọkùnrin yẹn Irú ọkùnrin yẹn tó bá ti dé láti bí aago 4, ó máa rí tíyàwó ẹ̀ tó kiri lọ látàárọ̀
pọ́ọ̀tù ajá bọ́.
Látàárọ̀
tó dé.
Ọkùnrin mi dẹ̀ dájú, tó bá tún dòru á tún jí nínú wákàtí 3 tó fẹ́ fi sùn yẹn, á tún jí, á tún jí pé ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àwọn tó bá tún wá burú dáadáa, wọ́n á tún lòun ní kó ṣiṣẹ́ tó bá pọ̀ jù nínú jíjí yẹn. So if you know, you know.
Ẹ̀yin ọkùnrin, ṣe ìwọ̀n tó mọ̀ ń ṣojú ilé ní ṣùgbọ́n ẹ fọ́ọ̀lù ayé mi ò mi rò pé mo máa ṣojú àwọn ọkùnrin mọ́.
Ó gbìyànjú rárá rárá.
Mi rò pé mo máa ṣojú àwọn ọkùnrin mọ́.
Ẹ wò ó, ká tó lọ, kó má dàbẹ́ nípa fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ipa táwọn ọkùnrin náà ń kó. Nítorí ọ̀pọ̀ obìnrin náà a máa ń sùn tí bàtà tí bàtà. Lóòótọ́ obìnrin mi ò ṣe dẹ̀bi fún wọn torí ó ti wò pé òun ṣàlòun wẹ̀ fún wọn, kọkùnrin náà máa dá owó ẹ̀ fún wọn. Ṣùgbọ́n tó bá ti di pé ọwọ́ wẹwọ́ báyìí òun lọ́wọ́ fi ń mọ́. Tó bá di pé bọ́kọ ṣe ń wá owó school, ìyàwó náà ń wówó bàtà, ìyàwó ń wá owó socks, nǹkan á rọrùn fún gbogbo yín.
Táwọn ọkùnrin bá tẹ̀ sí rí i pé obìnrin náà ń ṣípá díẹ̀
Ṣe bẹ́ẹ̀
díẹ̀ díẹ̀.
orí tiwọn náà á tún wú láti ṣe jù bẹ́ẹ̀
Orí àwọn ọmọ ọgbọ́n á wú. Ṣe rí gbogbo kìíní tá máa ń sọ pé ìyálẹ̀ mi ẹ̀ máa ń gùn, bàbá ò kì í pẹ́ kú, kò ní rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, o ò parọ́.
Ọwọ́ kan ò gbẹ́rù dórí.
Bẹ́ẹ̀ ni o.
Ọwọ́ méjì báyìí òun ni wàá máa fi ń gbẹ́rù dórí. Tí ò bá dẹ̀ tí bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, kò sí ní gbogbo orú àwọn àlàfo yìí, òun ló máa wà, òun ló máa fi dípé wà á tó ọmọ tọmọ kan máa wò pé iṣẹ́ tèmi ní kí n pèsè.
Àlàfo. Mọ́mì mi
Mọ́mì mi jìyà, ẹlòmíì tán sọ pé mọ́mì mi jìyà lórí mi, aṣọ ni mọ́mì sọ̀rọ̀.
Àti àwọn náà dẹ̀ mú lọ school, náà bá ru tábìlì, àwọn náà bá ru lọ léèwé.
Ẹ wo irú ìyà tí Ẹ wo irú ìyà tí mo fi ṣàpẹẹrẹ lẹ́ẹ̀kan, Kí lè rò pé àwọn ọmọ máa sọ?
Bẹ́ẹ̀ ni, ìgbà táwọn
Wọ́n máa tọ́jú ìyá yẹn, wọ́n á ní bàbá wọn ò ṣe nǹkan kan. Kò dé ṣe pé kò ṣe nǹkan kan. Ibi tó yẹ kó ti ràn ìyá lọ́wọ́, kò ràn ìyá lọ́wọ́.
Ó tẹ̀ láwọn ẹlòmíì.
Ìyá dẹ̀ ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ nínú owó tó ń rí yẹn náà. Mọ̀ pé torí àwọn ọmọ yẹn náà ló ṣiṣẹ́ ń ta oúnjẹ yẹn, kì í ṣe pé torí pé ó kàn fẹ́ máa ṣiṣẹ́.
Ṣó fẹ́ máa ra aṣọ síra ẹ̀ lọ́rùn, Gbogbo wàhálà tó tó yẹn.
Síra ẹ̀ lọ́rùn. Nígbà tó bá ṣe gbogbo wàhálà tó tó yẹn, tó tún ra nǹkan, ó sì ń ṣọwọ́ sáwọn ọmọ yẹn. Àwọn ọmọ máa wọ pé, "À, kí ni daddy wa ń ṣe aago kọ́? À, mummy mi ò kí ń sùn, mummy mi jìyà lórí mi." Ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Òun ni ìyá fi di wúrà tí bàbá jẹ́ jígí.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Aya Abíóyè ti sọ, ó ti sọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ ẹ̀. Náà fún mi náà tiẹ̀ wá mọ̀ pé ṣé Aya Abíóyè sọ fún wa lórí ètò ìjà pàtẹ́wọ́ fún Aya Abíóyè. Ó lóun nìyá fi jẹ́ wúrà
tí bàbá fi jẹ́ jígí.
Ṣé kò tó kí ìyá jẹ́ wúrà kí bàbá jẹ́ jígí?
Ó parọ́.
Ẹ wo obìnrin tí mo fi ṣàpẹẹrẹ yẹn.
Ẹ jẹ́ ká ro eléyìí dáadáa. Ẹ fúnra yín bí ìṣẹ́jú kan kẹ́kọ̀ọ́ tún rò ẹ tún rò.
Ẹ wá gbọ́ pé ìgbà tó ọmọ bímọ, ó bímọ sí UK. Ó wá
Ìyá ẹ̀
ló mọ́mí ẹ̀ pé kó máa lọ.
Ẹ wá mọ̀ pé kí lẹ́yìn daddy ṣe.
Daddy náà lè ṣe ń jí diaper nǹkan. Ẹ wọ́n
Ṣé ara àwọn náà sọ ni tó bá jẹ́ pé bàbá ti ń ṣe irú èmi ń sìn, mi ò lè gbàgbé daddy mi láyé láyé títí màá fi wọlé sùn. Tí bá bí àwọn ọmọ gan, máa sọ fún wọn pé báyìí báyìí ni bàbá mi ṣe, torí pé bọ́ ṣe kọ́ mi, torí ipa tí wọ́n kó wọn ò dáadáa ìyá mi pé ó yá, ìwọ Bàbá mi jẹ́ bàbá tó jẹ́ pé tọ́mọ bá ṣàìsàn, ìgbà rẹ̀ ń gbóná, wọ́n á gbé
Ìwọ ló bímọ. Hands-on husband ló máa ń pe irú àyàn bí daddy ẹ̀yẹn, hands-on husband.
Wọ́n á gbé ọmọ wọn báyìí fúnra wọn, wọ́n á wẹ̀ fún wọ́n, á bá ẹ jóra gbogbo nǹkan tó bá wọ́n fẹ́ wọ́ra. Kò sí èlé tí daddy mi ò mọ̀ ṣe, kò sí. Wọ́n fẹ́ ro sẹ̀mó, wọ́n fẹ́ ṣe kinní kan, ebi ò lè pẹ́, kò ṣeé ṣe.
Ṣé bọ́ọ̀lù ebi fún máa ń pọkùnrin mi tó wà lọ́wọ́ ọkùnrin bá yẹ pé ó mọ̀ náà dá, kò sẹ́ni tó lè ṣàkọsí Obìnrin ẹ̀gá ti mọ̀ pé ọ ẹ máa lè fi gbogbo
Kò sí. Kò sí.
Lè ṣakọ, bẹ́ẹ̀ ni.
Àfọmọ gan lọ́kàn balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun ló ṣe di pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa wá ọmọ ọ̀dọ̀. Ìgbà míì tẹ́yìn méjì bá ṣẹ̀ṣì jọ ṣe débì kan náà.
Débì kan, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe wàá mọ̀ pé kékeré ló máa kù.
Tó bá tẹ̀ máa nídìí pé kéèyàn kan bá yín ṣe kan, á kàn jẹ́ bóyá
Pé kò wọlé, kó gbálẹ̀, kó fọṣọ, kó dẹ̀ máa bá tiẹ̀ lọ. Kó ṣe pé máa ṣe wá gbàyàn tó máa ń gbà tí ṣe pé mansion lè ń gbé.
Ìyẹn kan náà, iṣẹ́ yẹn kọ́ ni àwọn míì náà tó fi ń fa wàhálà sí ayé ara wọn, sí ìgbéyàwó wọn.
Ibi tó ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn.
Tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn, Àwọn ọkùnrin míì náà dẹ̀ tún máa daddy làwọn oyè
Gbogbo kínní yìí, root cause ni wọ́n máa ń pè lédè òyìnbó. Ọkọ Ọkọ tó kọ.
Àwọn làwọn gbogbo bá lè.
Baálé.
Baálé ilé, orí ọkọ lórí aya.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè sọ pé ibi tó bá ti jẹ́ orí,
Wọn kì í fi tẹ̀lẹ̀.
So kò yẹ kí daddy wa máa gbálẹ̀ pé mo dẹ̀ tí ní mo fẹ́ ṣojú àwọn ọkùnrin yẹn. Ẹ mo ṣe rí fèyí ṣàyẹ̀.
Oníwájú wọn
Ọkùnrin náà fún mi lọ́rọ̀ sọ. Ẹbí mi kọ́ wọn fún mi lọ́rọ̀ sọ ni. Èmi tí wọ́n fẹ́ ṣojú wọn lẹ́nu, wọn fún mi lọ́rọ̀ sọ. Àwọn kọ̀ọ̀kan tó kàn pè nìkan náà kàn wọ́n rí lè.
Àwọn yẹn náà fún yín lọ́rọ̀ sọ pé gbogbo wọn lágbè lẹ́yìn àwọn obìnrin.
Wọ́n fún mi lọ́rọ̀ sọ.
Ẹ wò ó.
Ọkùnrin, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Láti Kádàgbà ètò tòní ńlẹ̀, Fèyíṣayọ̀, kí ló ní sọ fáwọn ọkùnrin?
Ẹyẹ ọkùnrin,
Ẹ máa yọ, ẹ máa mọ́, ẹ máa yọjú wa.
Ẹ máa gbìyànjú, ẹ máa tó, ẹ máa ran àwọn ìyàwó yín lọ́wọ́ torí kò easy kíyàn lọ látàárọ̀, kíyàn ṣiṣẹ́ fara gbà, ẹjọ́ ṣiṣẹ́ lọ náà ni. Bàbá tún ní kíyàwó tún dé, òun ni kó tún máa ẹjọ́ máa pín ṣe.
Ṣé mo kí Bíbélì gan dẹ̀ wá sọ wípé ọkùnrin tí ò bá tọ́jú ìyàwó ẹ̀ àbí tí ò bá
Ó burú ju aláìgbàgbọ́ lọ.
Ìyẹn gan kan ó ní Ó ní Bíbélì kan tí ó ní scripture kan.
Ìyẹn tún kọ́?
Ìjọ tí mo bá ti padà wá sórí ètò yìí, máa mú scripture yẹn wá, bóyá màá tiẹ̀ wá ka Bíbélì gan fún yín lórí ètò kí ẹ lè mọ̀ pé ó wà nínú ìwé mímọ́ gan o, pé tọkùnrin ò bá tọ́jú ìyàwó ẹ̀ bó ṣe yẹ kó jẹ́, ọrùn ẹ̀ lè tì mọ́ o.
Ìyẹn wà jáde.
Nǹkan tí Bíbélì yẹn sọ nìyẹn.
Mo kúkú ti sọ lẹ́ẹ̀kan.
Ọrùn ọkùnrin yẹn lè tì o, ṣùgbọ́n àwọn ọkùnrin ò mọ implication. Kí ni Yorùbá yẹn báyìí nísìnyí a máa tú.
Àbẹ́yìn yọ ẹ̀.
Nǹkan tí wọ́n ń ṣe nígbà míì, á sọ pé àwọn obìnrin míì náà, wọ́n máa ń tó bá ti rí ọkùnrin tó yẹ pé wọ́n á ṣe kinní kan báyìí, wọ́n lè sọ di tẹ́tẹ́.
Wọ́n á sọ di
Bẹ́ẹ̀ ni.
Mo ti rí ọkùnrin tó jẹ́ wípé nǹkan tó sọ nìyẹn ní pé ìgbà tó di pé òun bẹ̀rẹ̀ sí ní ṣe kinní fún ìyàwó báyìí, ìyàwó bá pè ń pé ìwọ ló máa dáná lé ní o, tó bá ti dáná ó parí náà nìyẹn. Kò yẹ kó rí Ṣùgbọ́n tó bá ti fẹ́ràn èèyàn gẹ́gẹ́ bí ara tiẹ̀ náà, ò ní fẹ́ kí iṣẹ́ wọ̀
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ̀ lọ́rùn, ò ní fẹ́ lù pa láì ṣe ràkúnmí.
Ò ní Ò ní fẹ́ lò Kí ló dé èèyàn yẹn dá àwọn ọmọ iléèwé wọ́n ti ẹ̀dí bí ọ̀la àbọ̀túnla, ẹ jí, ẹ jí, ẹ jí kán tó jí, kẹ́ tí wọ́n bá wọn wẹ àwọn ọmọ yẹn
Láì ṣe ràkúnmí. Ẹ wo, ẹ jẹ́ á máa kó lẹ̀.
Ọmọ yẹn kalẹ̀,
kẹ́ ti gbóúnjẹ lé náà.
Aṣọ táwọn ọmọ yẹn máa wọ̀, kẹ́ ti bá wọn lọ.
Kẹ́ ti lọ.
Ẹ wò, ẹ jẹ́ á máa lọ kó tó di pé wọ́n lé wa kúrò lórí ètò.
Kó tó lé
Ẹ wo, àní rí jù báyìí lọ lórí ètò Obìnrin ni Mí fún tòní. Mo gbàgbọ́ pé ẹ ti gbádùn ètò tòní. Ẹ tún pàdé wa ní ọjọ́rú ní dédé aago 4 sí aago 5. Láti ọ̀dọ̀ mi ń bí èmi Rachel Roberts Aya Abíóyè àti àwọn baby girls Fèyíṣayọ̀ Ayọ̀pọ̀lá àti Olúwàjúwọ̀n lọ Akínwálé là ń kí yín pé káfíńre àti ìdùnnú pàdé.
Ó dàbọ̀. Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.